Yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ṣáájú ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ló ti já wálẹ̀ sí ipò 40 láti ipò 39 tí wọ́n wà lóṣù tó kọjá lórí tábìlì ìgbéléwọ̀n òṣùwọ̀n tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé FIFA ṣẹ̀ gbé jáde lánàá. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles parí ìdíje kò mẹ́sẹ̀ yọ pẹ̀lú àṣeyọrí ńlá. Ṣáájú nínú oṣù kẹfà ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti bọ́ sí ipò 39 wọn. Bákan náà ni wọ́n pàdánù àmì 3, èyí tó yọrí sí bí wọ́n ṣe bára wọn ní ipò 40 báyìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n kó bẹ̀rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sao Tome and Principe pẹ̀lú àmì ayò 6-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbẹ̀yìn níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ife ẹ̀yẹ AFCON 2023, èyí tí wọ́n fi parí sí ipò kíní ìsọ̀rí tí wọ́n wà pẹ̀lú àmì 15 láti gba àyè sílẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Cote d'Ivoire lọ́dún tó ń bọ̀. Àṣeyọrí yìí ni kò ní ìtumọ̀ látàrí bí wọ́n ṣe já wálẹ̀ sí ipò 40 lórí tábìlì ìgbéléwọ̀n òṣùwọ̀n tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA gbé jáde lánàá. Lórí tábìlì ìgbéléwọ̀n náà, orílẹ̀-èdè Morocco ni wọ́n sì wà lókè téńté ní ilẹ̀ adúláwọ̀ nígbà tí wọ́n wà ní ipò 13 lágbàáyé, nígbà tí orílẹ̀-èdè Senegal já wálẹ̀ pẹ̀lú ipò 2 láti wà ní ipò 20 lágbàáyé. Ipò kejì ní ilẹ̀ adúláwọ̀ nígbà tí orílẹ̀-èdè Senegal já wálẹ̀ pẹ̀lú ipò 2 láti wà ní ipò 20 lágbàáyé. Ipò kejì ni wọ́n wà ní ilẹ̀ adúláwọ̀. Orílẹ̀-èdè Tunisia ní orílẹ̀-èdè kan láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n gbéra sókè lágbàáyé nígbà tí wọ́n di ipò 29 mú. Orílẹ̀-èdè Argentina ni wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé World Cup tọdún tó kọjá. Àwọn náà ló sì wà ní ipò kíní lágbàáyé ṣáájú àwọn orílẹ̀-èdè bíi France, Brazil, England àti Belgium lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé FIFA gbé jáde lánàá ọjọ́bọ̀ Thursday. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface, ló ti gbá góòlù kan wọlé lánàá. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ fún akẹgbẹ́ rẹ̀ lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Sweden níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ti ìdíje Europa League tí ó gbìnàyà lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 4-0 fún àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Níbẹ̀ ni agbábọ́ọ̀lù Boniface ti kọ́kọ́ ṣe ìrànlọ́wọ́ fún akẹgbẹ́ rẹ̀ Florian Wirtz láti ṣíde pẹ̀lú góòlù àkọ́kọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ìṣẹ́jú 10. Lẹ́yìn náà ni Boniface gbá góòlù tirẹ̀ wọlé sínú àwọn nínú ìṣẹ́jú lásìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ ń lọ ní ìṣẹ́jú 76. Pẹ̀lú góòlù tí Victor Boniface gbá wọlé lánàá ló túmọ̀ sí pé agbábọ́ọ̀lù náà ti ní àkọsílẹ̀ góòlù 6 àti ìrànlọ́wọ́ 3 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 5 nínú gbogbo ìdíje tó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lẹ́yìn tó gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tí a bí sílùú Australia tó jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù LASK, Tobias Lawal, ló pàdánù pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 3-1. Agbábọ́ọ̀lù àti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn báyìí, Xavi Hernandez, ló ti tọwọ́ bọ ìwé àdéhùn tuntun láti fẹ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona di ọdún 2025. Xavi Hernandez, ẹni tí àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ìparí sáà tá wà yìí tẹ́lẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí akọ́nimọ̀ọ́gbá Xavi Hernandez ń darí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa nínú ìdíje sáà tuntun ti.
Ìdíje líìgì lórílẹ̀‐èdè Spain, ìyẹn La Liga, nígbà tí wọ́n ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sì ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn pẹ̀lú àmì 2 lórí tábìlì ìdíje La Liga. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú àṣeyọrí tí wọ́n ní nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Royal Antwerp níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ti ìdíje Champions League. Xavi Hernandez, ẹni ọdún 83, ló ti gbà láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìbẹ̀rẹ̀ oṣù yìí, níbàámu bí ìròyìn eré ìdárayá ṣe sọ di mímọ̀ pé wọn yóò máa kéde ìgbésẹ̀ náà láìpẹ́, èyí tí wọ́n ṣe lánàá. Xavi Hernandez sọ di mímọ̀ pé inú òun dùn láti tẹ̀síwájú pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ tí òun ti bẹ̀rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níwòye ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Celta lọ́la ọjọ́ Àbámẹ́ta. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Andre Onana, ló ti gbà pé òun nílò láti jáwé sóbì rẹ̀ láti máa ṣe dáadáa ju ti àti ẹ̀yìnwá lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àti pé òun kò ṣe dáadáa tó nípa ti ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbàámu àwọn àṣìṣe tí òun ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich níbi ìdíje Champions League lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Andre Onana ló mẹ́nuba ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn pé ó nira láti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lọ́nà tí kò bá ojú mu tó, bó tilẹ̀ jẹ́ pé àwọn bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n àṣìṣe rẹ̀ lórí pápá ló ṣe okùnfà bí ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe gbèrú wọn láti ẹ̀yìn, èyí tó yọrí sí bí wọ́n ṣe fi ìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé irúfẹ́ ìwà yìí ló túmọ̀ sí pé òun ti já àwọn akẹgbẹ́ rẹ̀ kulẹ̀. Andre Onana, ọmọ orílẹ̀-èdè Cameroon, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látinú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 82 euro ní sáà yìí láti wá rọ́pò aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, David De Gea, ẹni tí wọ́n dágbére fún látàrí àwọn ìpalára tó ti mú bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àwọn àṣìṣe rẹ̀ lórí pápá. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Ire o, ire kàbìtì.